Aládàátọ́ ọkùnrin wà, aládàátọ́ obìnrin. Abala bitter truth láwàá yìí. Olóòtú mi, ọ̀rọ̀ ìṣòro sọ, ṣùgbọ́n mo rò pé lórí ètò yìí, tá a bá ti dé abala bitter truth, dandan ni ká sọ ọ́. Aládàátọ́, pàápàá jùlọ obìnrin tó bá wà lórí ètò yìí tẹ̀ ń gbọ́ mi, mo kí yín, ẹ kú ìyànjú, ẹ jèrè àwọn ọmọ yín. Abala ìlálẹ́ òní máa korò díẹ̀, ṣùgbọ́n ẹni tó bá wù lọ́kàn rẹ̀ kó bu ṣúgà díẹ̀ sí àbí kó lá oyin sí i, torí pé òdodo ọ̀rọ̀ ni, kò ṣeé bomi là. Ọ̀pọ̀ ẹni kì í ṣèmi ni mo sọ nínú ìwádìí ni mo fi sórí ìkànnì mi kan ni. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ YouTube Jugba Master, ẹ lè láǹfààní àti rí ń bẹ̀. Mo jù ú síbẹ̀ pé kí ló dé táwọn èèyàn ò fẹ́ fẹ́ single mother mọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń complain pé àwọn ọ̀rọ̀ kọ àwọn alágbèéjù lẹ̀ ni. Mo wá ní ẹni tára rẹ̀ ò bá kọ òótọ́ ọ̀rọ̀ lálẹ́ ní lálẹ́ yìí tá a wà inú ẹ̀ yìí, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rẹ olóhùn ló oko, bọ́ ọ bá lódò, bọ́ ọ bá padà dé, ọ padà wá dé bá tó ṣe bí àkànlò èdè lọ́dọ̀ ẹ̀yin bàbá àtìyá wa. Ààrẹ ń pè ọ́, olóhùn dífá, bọ́ fọre bó tún fọre, àtiwọ́ àti fáàrẹ ta ló ní yín? Dandan ni ká gbọ́rọ̀ yìí, torí ẹ̀ òdodo ọ̀rọ̀ tí ò ṣe é sá fún ni. Kí ló ń ṣokùnfà ìtí ò jẹ́ kí ọ̀pọ̀ single mother kan ní ọkọ? Kò rọrùn fún wọn láti rí ọkọ tuntun lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ń dá gbé, tàbí aláàánú tó máa dúró tì wọ́n yàtọ̀ fáwọn alágbèéjù ilẹ̀. Lọ́pọ̀ ọgbà ẹ máa gbọ́, a lè tàka òsì dànù. Ìwọ tó wà nílé ọkọ, àǹfààní ló ní, ò dájú àwọn tí ò sí nílé ọkọ lọ. Ṣùgbọ́n nǹkan táwọn ọkùnrin kan ní lọ́kàn tí wọ́n sọ jáde nínú ìwádìí mi ni mo fẹ́ sọ yìí. Ká mọ̀ lò ní ẹ má rí bíi pé àbárakùnrin ó ń gún àwa aládàátọ́ obìnrin lábẹ́rẹ́. Rárá o. Nínú ìwádìí yẹn ni mo ti ṣe àkíyèsí pé ó rọrùn fún aládàátọ́ obìnrin tó lówó lọ́wọ́ àti iṣẹ́ gidi, ó rọrùn fún wọn láti rọ́kọ, torọ́pọ̀lọpọ̀ ọkùnrin náà ni ò ní kàn ṣe, tàbí ká sọ pé tí ò ní ṣẹ́ lọ́wọ́, tó jẹ́ pé gbogbo nǹkan tóbìnrin bá ń ṣe ni wọ́n máa ń gbọ́kànlé, gbára lé, ìyẹn máa ń ṣe kẹ̀tẹ̀ǹfẹ̀ lé lórí. Torí àìmọye ọkùnrin ló máa ń sá fún bùkátà, kódà kan bá ní lọ́wọ́ gan. Ṣe rí, kò fi bẹ́ẹ̀ rọrùn fáwọn tí ò níṣẹ́ lọ́wọ́. Ìdí nìyẹn tó yẹ pé lásìkò tá a wà yìí, ọ̀pọ̀ ọkùnrin wọ́n fẹ́ jẹ́ bàbá ọmọ ni, tí wọn ò sì fẹ́ fẹ́yàwó. Kò dáa tó fún obìnrin, bó tiẹ̀ jẹ́ pé àwọn obìnrin kan gan fẹ́ bímọ ni wọn ò fẹ́ lọ́kọ, ṣùgbọ́n kò pọ̀. Bí ò ṣe sí àpọ́nlé fọwọ́ ọba tí ò lólórí láàfin fún ọkùnrin tí ò níyàwó ni ó jẹ́ àpọ́nlé fún obìnrin tí ò lọ́kọ. Ṣùgbọ́n tó bá dé tí ò sí, èèyàn nítorí ẹ̀ sọpá yíṣù. Torí gbà míì ó máa dáa kọ́kọ́ fìyàn lẹ̀ tàbí kíyàwó bá tiẹ̀ lọ́jú kẹ́mi ò bọ́ lọ. Alákọ̀ọ́kọ́, kí obìnrin tó lówó àtiṣẹ́ gidi lọ́wọ́ kó rọra, kó fojú sílẹ̀ dáadáa, kó má kú sọ́wọ́ 419, torí owó rẹ̀ ni wọ́n ṣe láwọn fẹ́ bẹ́ẹ̀ kú, ni wọ́n ṣe ní gbogbo nǹkan làwọn gbà fún ẹ, ló ṣe ń bá wọn sọ̀rọ̀ bó ṣe wù ẹ́, tí wọ́n sì ń gbà, ṣùgbọ́n wọn ò ní padà gbà mọ́ bí kì í mú ẹlẹ́dẹ̀ bá padà wọgbà. Ṣọ́ra kó má bàa bọ́ sọ́wọ́ alágbèédá, kó má jẹ́ pé nígbà tó o bá ti fi gbogbo rẹ fẹ́ rẹ fún wọn tán, gbogbo nǹkan ní rẹ ni wọ́n rànjú mọ́, owó rẹ ni wọ́n mọ̀ wá sọ fún ọ pé bọ́ọ̀ bá Fáwọn ní nǹkan báyìí, ó pọ̀ dáadáa nínú ọkùnrin. Lára okùnfà tí àwọn ọkùnrin kan sọ ni wọ́n ti ní àwọn ń sá fún aládàátọ́ obìnrin. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Mr. J sọ, ó ní ọ̀pọ̀ obìnrin ló jẹ́ kì í ṣe ilé ọkọ kan ni wọ́n ti kúrò. Ó lẹ́lòmíì ò ní sọ pé bàbá kan, ọmọ kan, bó tiẹ̀ jẹ́ pé irú obìnrin bẹ́ẹ̀ ò jẹ̀bi. Ìtòmú kúrò ní ilé ọkọ méjèèjì, ó tó nǹkan tó yẹ kó sá fún. Kò mí pé obìnrin tó bímọ sọ́nà méjì mẹ́ta pé kò ní wà o. Kádàrá, ẹ má gbàgbé, ká sì má gbàgbé pé nígbà míì wàhálà máa ń wá látọ̀dọ̀ ọkùnrin tẹ́lòmíì ò ní lórí ọkọ. Ìyá kan pè mí lórí ètò yìí bóyá ń jẹjọ, wọ́n ní àwọn bímọ mẹ́ta kan síbì kan, àwọn bí ṣé méjì kan síbì kan, pé ẹni tá wá bí méjì fún ní ìsìn tó jọkọ ẹlẹ́ẹ̀kẹta, wọ́n láwọn ò rí ìfẹ́ rí láyé. Lọ́dọ̀ ọkọ ẹlẹ́ẹ̀kẹta làwọn ti pàdé ìfẹ́, wọ́n sì ṣàdúrà fọ́kọ yẹn dáadáa. Ṣùgbọ́n tí ẹni yìí sọ ni pé irọ́ lẹlòmíì fi máa ń bẹ̀rẹ̀. Ẹlòmíì á sọ pé òun bímọ méjì ṣùgbọ́n mẹ́ta ni, ó lè ní kẹta ọmọ àǹtí òun ni. Ó ní àti mọ òdodo obìnrin tó jẹ́ aládàátọ́, ó ló máa ń le díẹ̀, ó sì máa ń jẹ́ kẹ́rù ọba ọkùnrin. Yàtọ̀ fún kádàrá, ìwà obìnrin ń kọ́. Ṣé kò síbì kankan nínú àwọn ilé tó ti kúrò tí sùúrù tó lè jẹ́ kó gbé bẹ̀? Lóòótọ́ ó níbi sùúrù mọ́ o tó bá fẹ́ mú ẹ̀mí dání. Nǹkan táwọn èèyàn sọ lèmi ń sọ o. Ẹni yìí gbà pé àwọn single mother gbọ́n, wọn ò lè sọ òdodo torí ojú wọn ti rí, wọn a sì máa fi rọ́ọ̀bù ìwà wọn mọ́lẹ̀. Ṣùgbọ́n kì í tọ́jọ́ kì í tóṣù táṣìírí irọ́ wọn fi máa ń tán, tó fi máa ń tú tán pátápátá. Ẹlẹ́ẹ̀kẹta, bùkátà làwọn ọkùnrin ń sá fún o. Bùkátà tí àwọn ọmọ tí aládàátọ́ ti bí síbì kan tẹ́lẹ̀. Alàgbà Káyọ̀dé ní òun ti fẹ́ single mother ńgbà kan tóun ò lè bọ́mọ ẹ̀ wí tó bá ṣe àṣìṣe. Ó ní kì í ṣe pé òun kanra mọ́mọ ẹ o, bóun ṣe lè bọ́mọ òun wí lòun bá wí o. Ó ní ṣùgbọ́n ó máa ìyá ẹ̀ máa change ni lórí ọmọ tóun gbọ́ bùkátà rẹ̀, tó jẹ́ pé tóun bá rà fọmọ tóun bí tẹ́lẹ̀ lòun máa rà fọmọ tiẹ̀. Ṣùgbọ́n tóun bá wí fún káyé rẹ̀ ó lè dáa ni. Ó ní lójú ẹsẹ̀ ìyá rẹ̀ ó ti rí bíi pé torí pé òun kọ́ lòun bí. Ẹnìkan ní single mother tóun fẹ́ nígbà kan, ó ló mọ́ ń bọ́ ọmọ tòun wí o, tóun ò ní sọ̀rọ̀. Ó lóun ò sì ya ọmọ ẹ̀ sọ́tọ̀. Ó ní ṣùgbọ́n bóun bá bá tiẹ̀ wí, àwọn tó wà nítòsí máa mọ̀ pé òun kọ́ lòun bí, bó ṣe máa ṣe. Jackson ní òun ti fẹ́ single mother lẹ́yìn ọdún 4 àti ọmọ kan tó bí fóun pẹ̀lú ọmọ méjì tó bí tẹ́lẹ̀ tóun sì ń tọ́jú wọn. Ó padà sọ́dọ̀ ọkọ rẹ̀ àárọ̀. Ó ní wọ́n ti parí ìjà wọn, àwọn ọmọ òun ló ní kóun padà, kóun má bínú, má bínú, just like that. Ẹnìkan ní òun ti fẹ́ single mother rí, tóun àti ọkọ àárọ̀ rẹ̀ sì ń padà ní ìbálòpọ̀, táṣìírí sì tú. Saheed ní òun ti fẹ́ single mother rí, lẹ́yìn ọmọ méjì tó bí fóun àtẹyọkan tó bí tẹ́lẹ̀, lọ́mọ rẹ̀ àkọ́bí ní kó wá bóun tọ́jú ọmọ làbújá. Ó ti máa ń lọ bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 tí ó padà, kò sì padà mọ́. Ibẹ̀ ló wà tí bàbá ọmọ rẹ̀ àkọ́kọ́ tó bímọ yẹn tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ìfẹ́ lákọ̀tún dóò. Ọkọ àárọ̀ rẹ̀ ti kú báyìí, kọ́lọ́n fọ̀rọ̀ kẹ́. Sọ́ọ̀lì ní ẹ̀gbọ́n òun fẹ́ single mother rí, lẹ́yìn tí ẹ̀gbọ́n òun tó tó àwọn ọmọ rẹ̀ jáde léèwé, ìtò sọ fún ẹ̀gbọ́n òun ni pé bàbá wọn ti kú. Létà níyàwó ẹ̀gbọ́n òun ló bá ní àwọn ọmọ fẹ́ padà sọ́dọ̀ bàbá wọn. Òyì kọ́ ẹ̀gbọ́n òun, oṣù 2 ló lò nílé ìwòsàn. Ẹnìkan ní èyí tóun fẹ́ sílé báyìí, ó fìwà pamọ́ ni, Ó sì ti wá ṣòro láti lé fóun torí ó burú bíi nǹkan míì ni. Òun sì wà lẹ́nu ẹ̀ báyìí, bọ́yọ̀ òun ò fi lélẹ̀ fún ni. Ìwà ẹ̀ ti le jù pẹ̀lú bóun ṣe ń ṣojúṣe òun. Mo ti fẹ́ mú wá sí, mo fẹ́ ti fẹ́ fi tì báyìí. Ẹnìkan ní ìyàwó òun single mother ní o, Kazeem lónítọ̀. Ó ní ó ń ṣe dáadáa o. Ọlọ́mọ méjì ló ti bí tẹ́lẹ̀, ó ní ẹyọkan ló tì bí fóun. Ó ló ń ṣe dáadáa. Ó ní kódà àwọn sisi tóun ti fẹ́ rí, wọn ò lè bí tiẹ̀. Ẹ̀yin single mother, ètò yìí lábala yìí lónìí, kì í ṣe gbogbo yín lẹ rí bákan náà, kì í ṣe gbogbo yín lẹ ń wà nínú àwọn lẹ ń wẹ̀ nínú àwọn ọ̀wà yìí. Ṣùgbọ́n ẹnìkan kì í dáa kó mọ́ kù bì kan. Bó ṣe wà lékè ló wà gbàǹjà, ó wà bẹ́ẹ̀ lọ́kùnrin náà tó jẹ́ single father o, tó jẹ́ pé ẹni obìnrin tó bá ti kó wá bá tọ́jú ọmọ ni. Tí wọ́n bá ti ń bá tọ́jú ọmọ, tí wọ́n bá ti fọwọ́ kọ́ ọmọ ẹ̀ báyìí, wàhálà ni, òun sì máa bọ́ ọmọ ìyàwó wí. Àmọ́ tẹ̀yìn single mother ní ìtàlẹ́ òní. Ṣùgbọ́n kí gbogbo ọkùnrin má fojú kan náà wo obìnrin o. Àwa náà ráwọn single mother tí wọ́n ń ṣe dáadáa. Àìmọye sisi ọmọge tí wọn kì í ṣe aládàátọ́, ìwà wọn burú ju ti aládàátọ́ míì lọ. Kọ́lọ̀ ń jẹ́ kí gbogbo wa ó mú poro tó mọ́, ká dẹ̀ bẹ ẹlẹ́dàá wa. Wọ́n lẹ́ni tó fẹ́ aya rere, ó rí ojú rere Ọlọ́run. Ẹ̀yin single mother náà tẹ́ ẹ rò pọ́kùnrin kan ti ṣe nǹkan tí ò dáa fún yín, ẹ wá rò pé gbogbo ọkùnrin tẹ́ ẹ bá ti rí lẹ́ẹ̀dá sẹ̀ríà fún. Ẹ má jẹ́ kí sẹ̀ríà ó padà dá ẹ̀yin fúnra yín o. Ẹ má jẹ́ padà dá ẹ̀yin fúnra yín. Abala tí bitter truth ta lé òní nù, mo sì ń padà bọ̀ lórí ètò. A máa wọ abala kára fúyẹ́ ná, ṣùgbọ́n mò ń bọ̀.